Ẹ sà.
Ah, mo mọ̀ o.
Okay, all right.
Ẹ gbọ́dọ̀ dá mi lóhùn náà. Imagine. Hello? Hello? How are you? My name is Professor Jaja. Pẹ̀lẹ́ dẹ̀, what's your name?
Dami.
Damilola. Pẹ̀lẹ́, where are you going?
Ìkọ̀tà ni mò ń lọ.
Ah, Orchid sí Kọ̀tà.
Ìdẹ̀ tí ń ṣe Uber, àwọn Uber yẹn kàn máa ń dáyàn dúró ní ìgbàgbọ́ tó máa ń ṣe yẹn.
Ah. Ah, ah, no na, báwo ló ṣe máa máa gbé Uber náà níbi tí wà wà yìí wà? Ẹ́ ah ah, come on. O ti fine ju gbogbo jagbajantis yẹn lọ náà. Sori, let me tell you something. Ẹ́ kò sí girlfriend tí mo ní nílé ayé tí mo ra private jet fún rí. Yes, that is who I am.
Ah, bàbá Jẹ́jà.
Sá sá.
Kí ni gbogbo nonsense tẹ̀ ń ṣe bíbí iná?
Ẹ má bínú sá.
Ah, àwọn tó yẹ kẹ́ ẹ mójútó mẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ nulẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, ẹ wá dúró sí bíbí. Kí ni gbogbo nonsense yẹn náà? Ẹ fa ẹ fẹ́ wọnú owó ni.
No, ẹ mo súnmọ́ yín náà ní kẹyọ̀ kọ́.
Ẹ gbà, mo wá dì sí fún yín.
Ẹ ṣé gan.
Kẹ́ jẹ́ kó rí pé o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sá. So, èyí tàdé ń sọ yẹn. So báwo ló ṣe máa jẹ́ báyìí?
Ẹ mi mọ̀ nǹkan tó máa ń ṣàwọn báǹkì yìí. Ah, ẹ jọ̀ọ́, àbí mo rí cash tẹ̀lé fún mi?
Cash?
Ẹ Ẹ mo ní ìdẹ.
Tó ní di cash ni? Ah, actually, báwo la ẹ fẹ́ ṣe báyìí? Ẹ bọ́ ó máa ṣe tèmi àbí? Ẹ kékeré nìyẹn. Tó bá yẹ ti cash yẹn ni, a máa mọ bá ẹ fẹ́ pín ní.
Ẹ lè.
Ah, owó iṣẹ́ àwọn ọmọ yẹn náà dẹ̀ wà bẹ́ẹ̀ ọ̀bọ̀ kò sí problem.
Ẹ má worry, ẹ kó wá.
Kò sí problem. Ẹ wọ́n gba díẹ̀ náà, gba díẹ̀ báyìí náà. So bóyá.
Ah. Ẹ má worry, mo ti gbà tí.
Ibi bá ilẹ̀ wà.
Ẹ mọ́mí wa.
Ibi bá ilẹ̀ wà, onípa ti wà ló fẹ́ jáná. Ó ti wà onípa wà ló fẹ́ jáná. Mo fẹ́ jáná, ẹ máa bọ̀ fẹ́ jáná, ẹ máa Tala wọn.
Sà ẹ sà.
Ah, mo mọ̀ o.
Okay, all right.
Ẹ bọ́ọ̀ burúkú ni Messi gbá. Mo like nǹkan tí Messi gbá. Yéé!
Inú mi ò dùn sẹ́yìn obìnrin Nàìjíríà yìí, ẹ níwà dáadáa.